O, ká tó débí Jésù ti wà níbí. Ká tó débí Jésù ti wà níbí. Focus your attention on Jesus. Jẹ́ kí ọkàn rẹ kó wà lára ta ni? Lára Jésù. Praise the Lord. Amen. Ẹ jẹ́ ká jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ fún àǹfààní mìíràn tá a tún ní láti wà níbí lónìí. Ìjì jà, atẹ́gùn fẹ́, òjò rọ̀, àrá gan sán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Jésù lolúwa. Ẹ sọ pé Jésù lolúwa. Ẹ sọ pé Jésù lolúwa. Ẹ sọ lẹ́ẹ̀kan sí o. Amen. The theme of this year's Sisters Forum is Wife. Your husband speaks, even in his silence, find out. Èdè òyìnbó ni mo kọ sílẹ̀, but màá fi Yorùbá kọ̀ọ̀kan sí i. Wife, your husband speaks, even in his silence, find out. Yẹn ni pé aya, ọkọ rẹ̀ sọ̀rọ̀ nínú ìdákẹ́jẹ́ rẹ̀, ṣe àwárí rẹ̀. Praise the Lord. In marriage, even in Christian marriage, at some point, some women used to think that they are alone in marriage, even when the husband is still alive. Perhaps because of the way he reacts to issues. So they tend to shoulder all responsibility in their marriage, thereby affecting their love for their husband negatively and damaging their health. Whereas, if we have taken time to study our husband, to know his nature, whether he's an extrovert or introvert, how he reacts to issues, and the reason why, we will have known whether his case is that of a nonchalant irresponsibility, instead of assuming who he is, since we react to issues differently. Ó ṣe pàtàkì fún wa lọ́pọ̀lọpọ̀ nínú ìgbéyàwó láti fi àkókò sílẹ̀ láti mọ ẹni tí ọkọ wa ṣe nínú ìhùwàsí àti ìṣesí rẹ̀. Eléyìí yóò jẹ́ ká mọ àti mọ ohun tí ó ń sọ ní àkókò tí ó bá ń sọ̀rọ̀. Ṣé ọlọ́yàyà ni? Ṣé aláròjinlẹ̀ ni? Àbí kí ni ìṣẹ̀dá rẹ̀? Ó máa ń tètè bínú, kì í tètè bínú? Kí ló máa ń fa ìbínú ẹ̀? Báwo la ṣe lè pẹ̀tù sí i? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe pàtàkì. Okay, this year is another edition of Sisters Forum, and the Lord is calling our attention to this important passage of the scripture, Ephesians 4:2. Ephesians 4:2. I quote, "With all lowliness and meekness, with long suffering, forbearing one another in love." There are four key words in that sentence. Lowliness, meekness, long suffering, forbearing one another in love. Lowliness is the state of being humble and unimportant. Meekness, the fact or condition of being meek, submissive. Long suffering, having or showing patience in spite of troubles, especially those caused by other people. Forbearing one another in love is to be patient with each other's weakness and to hold oneself back from acting against someone when you have the right to do so. This is talking about Christians generally and can be applied to Christian homes and whosoever wants Christ in his home. In the beginning, God created them male and female.
Partakers of the bread of life. Genesis 2:7, 21 to 23. They are to come together and become one. In this union, they both have roles to play, each one of them using their God-given method. We must not see our method as being the better method to use. We are to complement each other. This principle in Ephesians 4:2 will go a long way in solving many issues in our home. Wípé Ọlọ́run tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya, ó mọ̀ pé a lè dá ṣe é ni. So nínú ìgbéyàwó, kì í ṣe èrò tiwa nìkan ló ṣe pàtàkì jù. A gbọ́dọ̀ mọ̀ wípé ọkọ wa náà ní ohun tó ní láti ṣe nínú ìgbéyàwó. Kò sì pọn dandan kó lo ọ̀nà táwa bá lò, gẹ́gẹ́ bá a ṣe sọ wípé àbùdá wa yàtọ̀ síra wọn. Bí ọlọ́yàyà ó ṣe ṣe nǹkan, ó yàtọ̀ sí bí aláròjinlẹ̀ ó ṣe ṣe. A gbọ́dọ̀ kíyèsí eléyìí. Is it communication issue, financial issue, spiritual issue, issues regarding to our children, ministerial assignments, and so on? First of all, we must be patient and honest. Honest enough to study, to know or understand our husband. A gbọ́dọ̀ fi àkókò sílẹ̀ láti mọ ọkọ wa, ká mọ ọkọ wa, ta ni ọkùnrin tí mo fẹ́ yìí gan, kí ni ìṣẹ̀dá ẹ̀. Nígbà tá a bá mọ ọkọ wa, yóò lè rọrùn fún wa nígbà tó bá ń sọ̀rọ̀. Bí ò tiẹ̀ lanu, a ó mọ ohun tó ń sọ. This is very important. We don't assume who he is. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a kàn máa ń rò pé bí ọkọ wa ṣe rí rèé ni. We assume in most cases because we fail to really get down to know who he is. Right from courtship, a couple to be must be very careful and diligent enough to know the type of man or woman they are dealing with. This will help them to relate better, knowing fully well that you cannot get a perfect partner. We are to complement each other. You can only hear him when you know the type of person he is, either in words or action. We all need our husband to talk or act in our homes. As wives, we can't do it alone. That is not the plan of God. Àwa obìnrin tá a máa ń rò pé a lè dá ṣe, a lè dá gbé, ètò Ọlọ́run fún ìgbéyàwó kọ́ nìyẹn o, kì í ṣe ètò Ọlọ́run. Bí a torí pa rò wípé ọkọ wa slow, ọkọ wa ò ní action, ọkọ wa ò tètè dáhùn, ọkọ wa ò tètè sọ̀rọ̀, bóyá kò tiẹ̀ lówó lọ́wọ́, àwa wò pé sájà pàkìtì mọ́ra, sájà ṣe, sájà ṣe báyìí. Nígbà tí wọ́n sì wà láyé, ètò Ọlọ́run kọ́ nìyẹn. Tá a bá bá wọn sọ tí ò bá yé wọn, á gbàdúrà, á máa sọ tí ó fi yé wọn. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Let us look at the family of Mr. and Mrs. Joseph, the earthly parent of Jesus Christ. We are looking at this family because some people believe Joseph was just there. It was only Mary that was there for Jesus. And that is why people hail Mary, compose songs in her name. Many desire to bear her name. Some even pray in her name. But what can we say about Joseph? Let us start from the beginning. Matthew 1:18 to 25. In this passage, Mary was exposed to Joseph just before they came together. Joseph discovered that Mary was pregnant. He didn't want to disgrace Mary, so he just wanted to excuse himself from the union quietly. But God knew what was going on in his mind and stopped him from walking away from Mary. Joseph obeyed God and took Mary in with the pregnancy without disgracing her. Not only that, he did not have any carnal knowledge of her until after Before the incident. This can be likened to setting a table of good and delicious meal before one for months, morning, afternoon, and night, without being able to touch it. What a great sacrifice. Also in Luke chapter 2, 1 to 7, we can see that Joseph accepted Mary as his responsibility without considering the circumstances surrounding their marriage by taking Mary, who was heavy with child, to perform their civic responsibility. In the process, she fell into labor without any hospital to assist. He had to take her to a manger where she put to bed. Imagine the psychological pressure, and at the end, the child was named Jesus as instructed by God. Joseph was also in the temple on the day of child dedication. Luke chapter 2, verse 25 to 27, verse 33. In Matthew 2:13 to 14, the Lord spoke to Joseph about the safety of the child, Jesus Christ, and Mary his mother, and he obeyed the instruction and later to take them away, and later gave him another instruction to take them back to the land of Israel from Egypt. And Joseph also carried out the instruction. As Jesus was growing up, Joseph was also there to play his role as a father figure to him. In Luke chapter 2, verse 41 to 46, Joseph took the family down to Jerusalem for the feast of Passover. At the end of 12, they went for the same feast, and at the end of the program, Joseph and Mary did not see Jesus. So they had to go back and find him. After 3 days, Joseph went back with Mary and brought him back. What a way of taking responsibility for one's error as a father. The Bible did not say that Joseph said anything, but he acted positively. It was Mary that spoke. Obviously, action speaks louder than voice. Ọkọ wa lè má jẹ́ ẹlẹ́jọ́, ó lè má jẹ́ aláròyé. Nígbà tá a bá bá sọ̀rọ̀, ó lè má dá wa lóhùn lójú ẹsẹ̀, àbùdá ni. Gbogbo àkókò tí ò fi sọ̀rọ̀ yẹn, àwa ò ní bínú, a ó máa gbàdúrà, a ó máa farabalẹ̀. Tá a bá ti farabalẹ̀, tá a ní sùúrù díẹ̀, a tún lè represent the case as we pray. And before you know it, God will intervene. Praise the Lord. Jesus as his earthly father will likely try to introduce Jesus to carpentry work. In Mark 6:3, Matthew 13:55, we discover that Jesus was being referred to as a carpenter or the son of a carpenter. This means Jesus has been with Joseph at least for people to recognize him as a carpenter or the son of a carpenter. Search through the scripture. We may not see where Joseph uttered any word, but his actions speaks volume. In summary, we can say that Joseph was equally involved in the birth and growth of Jesus, even in his silence. Abigail was able to cope in her marriage, though her husband was recorded in the Bible to be a son of Belial. Because Abigail took time to study and understand him, she knew when to talk and when to keep quiet, when to consult him regarding issue, and when to use her discretion. 1 Samuel chapter 5. Esther too knew what to do to gain her husband's attention, even when it seems impossible. Likewise, wife, let us gracefully find out the voice of our husband in every issue in our home. We can ask for the wisdom and the grace to do so. God is willing to give you. James 1 verse 5, I quote, "If any of you lack wisdom, let him ask of God, That giveth to all men liberally and upbraideth not, and it shall be given him in the name of Jesus. The wisdom to be able to understand and know our husbands, even in silence, may the Lord grant unto us in Jesus' name. You are welcome once again in Jesus' name.
Jẹ́ ká dijú wa, jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run ọgbọ́n. Gẹ́gẹ́ bí obìnrin, mo bẹ̀bẹ̀ fún ọgbọ́n ní òwúrọ̀ yìí. Ọgbọ́n tó tó tí fi ṣàṣeyọrí nínú ìgbéyàwó mi, ọgbọ́n tó tó tí fi ṣàṣeyọrí lórí àwọn ọmọ mi, ọgbọ́n tó tó tí fi ṣàṣeyọrí lórí iṣẹ́ mi, lórí ìdáwọ́lé mi. Ẹni tó ti lọ́mọ ọmọ, ẹni tó ti ní ọ tó ti níyàwó ọmọ, ọgbọ́n tó tó, Olúwa fi fún mi. Àdúrà ní òwúrọ̀ láti lò pẹ̀lú ọkọ mi, láti ṣàṣeyọrí, láti máa fìfẹ́ bára wa lò. Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run ọgbọ́n, tú ẹ̀mí ọgbọ́n sí mi lára. Ọlọ́run ọgbọ́n, tú ẹ̀mí ọgbọ́n sí mi lára. Ẹ̀mí ọgbọ́n tó tó tí mo nílò, Olúwa dàálù mi láti ṣàṣeyọrí lórí gbogbo ìdáwọ́lé mi, láti ṣàṣeyọrí gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí grandma, gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí obìnrin. Olúwa, gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́, ọgbọ́n tá a nílò, Olúwa gbé wọ̀ wá ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Praise the Lord. Àti program wa ti tẹ̀síwájú díẹ̀ díẹ̀. Now we are our lórí number 4, that's review of previous program.